Fan fún mi dáìsí. Bàbá mi monitor mi, wọ́n máa pariwo. Ó dáa bẹ́yìn, ó dáa bẹ́yìn.
Power on. Bluetooth mode. Paired.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo yín pé ẹ o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa pín ètò yìí. Ọmọlúkà lórúkọ mi. Ẹ mọ̀ pé tí ò bá nídìí obìnrin èdèdè jẹ́ kúmólú. Ẹ̀yin tí ẹ mọ́ra yín sí abiyamọ tòótọ́, ẹ pín ètò yìí, ẹ jẹ́ kó rìn. Ẹ̀yin tí ẹ jẹ́ abiyamọ, tí àánú abiyamọ, tẹ ní ẹ̀mí abiyamọ lára, ẹ gbọ́dọ̀ pín ètò yìí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ó ti délẹ̀ o. Ṣé bí mo jáde mo sọ̀rọ̀ láìpẹ́ yìí, mo ní ẹ̀yin abiyamọ, ẹ lọ sún àmùrè yín, ẹ di àmùrè, pé Ọlọ́run ń fojú àwọn aṣebi hàn. Ẹni tó bá ní kò sẹ́ni tó lè mú òun tá a dẹ̀ rí i pé a lè mú lóòótọ́, Ọlọ́run ọba là ń fà lé lọ́wọ́. Ẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ ti dé ojú ẹ̀, ó ti dójú ọ̀gbagadè ń sì yìí o ni mo ṣe wá o. Ọ̀rọ̀ ó ti dé o, ó ti dójú ọlọ́mọ òtó. Ẹ pín prógrámù yìí o. Ó bá jẹ́ Facebook ló ti wò ó, tó bá jẹ́ YouTube ni, ẹ pín prógrámù yìí o kí n tó bẹ̀rẹ̀ sí ní tú yẹbẹyẹbẹ ohun tí mo fẹ́ sọ fún yín o. Wàhálà ti délẹ̀ o, wàhálà ti délẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń pín, ẹ máa fi love sí i, ká má bàa ṣe ẹ́nẹ́tẹ̀, ká má bàa rí flag, torí tán bá rí pé a ti fẹ́ sọ ọ̀rọ̀ tó jẹ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀, wọ́n á flag, wọn ò ní jẹ́ kọ́rọ̀ yẹn jáde. Àṣírí ti tú o. Báwo lẹ ṣe máa feel kẹ́ẹ̀kan jí ní àárọ̀ kùtùkùtù ọ̀la? Today is 27th of December. Kẹ́ẹ̀dẹ̀ jí ní àárọ̀ on the 28th, kọ́ sọ fún yín pé Sunday Igboho ti kú. Sunday Adéníyì ọmọ Adéyẹmọ, kẹ́dẹ̀ sọ fún yín pé ó mà ti kú o. Kẹ́dẹ̀ gbé jáde lóòótọ́, kẹ́dẹ̀ rí pé lóòótọ́ ló kú. Báwo lẹ ṣe máa feel? Ẹ pín ètò yìí, ẹ jẹ́ kó rìn. Mi ò ń fagídí sí pínpín, but eléyìí mo ti sọ, gbogbo àwọn ọ̀dà sọ̀rọ̀sọ̀rọ̀ náà ti gbọ́ àti sọ síbẹ̀, káwọn náà lọ sọ ọ̀rọ̀. Followers tèmi yàtọ̀ sí tiwọn, tí wọ́n á pín, tèmi náà á pín, á débi tó yẹ kó dé, kó ní kálukú lè la ojú ẹ̀.
Àwọn ọ̀tá, àwọn ẹni bí, àwọn abatẹnijẹ́, àwọn oníbàjẹ́ ènìyàn, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n gbógun ti bàbá Awólọ́wọ̀ tí ò jẹ́ kó rí ṣe, àwọn tó gbógun ti MKO Abíọ́lá tí wọ́n pa Abíọ́lá dànù, tó tún gbowó ẹ̀mí Abíọ́lá, àwọn tí wọ́n dìde ogun sí Chief Bọ́lá Ìgè, tí wọ́n pa Chief Bọ́lá Ìgè, tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò ní ọ̀sán gangan, tí wọ́n pa bàbá Abraham Adésànyà, tí wọ́n dẹ̀mí wọn légbodò. Àwọn wọ̀nyẹn ni wọ́n tún ti pinnu yìí o. Wọ́n dẹ̀ ti make up mind wọn, wọ́n ti ní ká poison olóyè Ìgbòho. Tó tiẹ̀ ṣe plan ẹ̀ ní wípé kò gbọ́dọ̀ wọ new year. Àṣírí yẹn ti tú jáde sí i o, from reliable genuine source. Ẹ mọ̀ pé tí mi ò bá wádìí ẹ̀, tí mi bá wádìí ọ̀rọ̀, mi ò ní wá sọ lórí afẹ́fẹ́. Èmi rí àrídájú òdodo mú dání ni o. Ọmọkùnrin yẹn, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe níbi tó wà yẹn o. Ṣé mọ̀ pé à ń ṣe ọmọlúwàbí, ṣùgbọ́n àsìkò táwọn dà pé a máa mọ́ ọmọlúwàbí yẹn, a máa mú kúrò, kò sọ ọmọlúwàbí mọ́. A máa mú ọmọlúwàbí, a máa fi kọ́ síbì kan láti lè face reality. Benin Republic forí ọ̀ká ọmọ adẹ̀ máa ṣígun lọ bá wọn. A máa bá wọn kó yẹbẹyẹbẹ ọ̀rọ̀, a máa bá wọn jà débi wípé ó lè jẹ́ ọ̀dọ̀ wọn gan ni wàhálà yẹn máa gbà bẹ̀rẹ̀, so that àwa mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ wípé a fẹ́ bẹ̀rẹ̀ wàhálà. Ẹ̀yin tẹ́ bá gbọ́ French, ẹ túmọ̀ ọ̀rọ̀ mi sí French kan lè máa gbọ́ lọ́hùn. Wọ́n ń fi orí ọ̀ká wọn fi họmú, wọ́n forí ọ̀ká họmú o. Olúwadámiláre, you don't need to be frightened. Kí ló ń bà ẹ́ lẹ́rù? Ẹni bá fẹ́ kú á kú, ẹni fẹ́ kú á kú. Èmi sọ reality báyìí wípé they have concluded. Àwọn tó gbowó ti gbowó, wọ́n ti pé owó ẹ̀mí Chief Sunday Adéyẹmọ ọmọ Ìgbòho, wọ́n ti pé owó ẹ̀mí ẹ̀. Mo ń sọ reality fún yín. Wọ́n ti fẹ́ pa olóyè, wọ́n ti ní ká poison yẹn, kó kú, kó má jáde ńbẹ̀. Wọ́n ti gbowó yẹn, wọ́n ti pín. Àwọn tó gbà ti gbà á. A sì wà lórí research yẹn. Gbogbo àwọn tó gbowó yẹn, gbogbo la máa fi orúkọ wọn síta. Àwọn tó gbowó ẹ̀mí Abíọ́lá lọ́jọ́ kìíní àná, ṣe bẹ́ẹ̀ mọ̀ àṣírí wọn pàpà tú, àtàwọn ọba tó mọ̀ sí, àtàwọn tí ò ń ṣọba, gbogbo àwọn tó gbowó ẹ̀mí Abíọ́lá, gbogbo wọn làṣírí wọn tú, gbogbo wọn náà dẹ̀ ṣẹ̀sìn náà máa ṣẹlẹ́yà. Àwọn kan tún ti jòkó, wọ́n tún ti gbowó ẹ̀mí Sunday Igboho. About ₦20 billion ni wọ́n release síta tán ní kán pín, kán pín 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 pín, kán make sure pé olóyè Ìgbòho wọ new year. Ẹ̀yin ọmọ Yorùbá, tó bá wù yín ẹ pé tò yìí, tó bá wù yín kẹ́ ẹ má pín. Tèmi ni wípé nǹkan kan ò gbọ́dọ̀ sọmọ Adéyẹmọ. Nigeria government, anything kò gbọ́dọ̀ sọmọ Adéyẹmọ. We have been so peaceful. We prove to be matured to you, and yet you think we don't think. Ní ibi tí a bá dé yìí, tí ẹni tí èèrà tó bá rìn, mo ti fún eléyìí tẹ́ ẹ ṣe yìí, ẹ̀yin Benin Republic, Kotonu, ẹ máa gba àlejò, ẹ lọ kó sọ́jà yín o. Gbogbo sójà tẹ́ ẹ ní, ẹ lọ kó wọn dáadáa, kẹ́ ẹ jẹ́ kán wá pa, kán mọ iye àwọn tó ń fẹ́ wá pa. Ẹ̀yin gan ẹ wá mọ̀ pé yes, Nàìjíríà tá à ń wò, àwọn bàbá kan náà ká wa lọ́wọ́, kò tán ní ká má ṣe anything. Tí ẹ bá fi Sunday ọmọ Adéyẹmọ sílẹ̀, tí anything bá ṣe, tí kankan tí ẹ̀rá bá rìn, a máa gbogbo tẹ́ fi ń sọ̀rọ̀, gbogbo tẹ́ gbẹ́kẹ̀lé ní Kútọ́nù, adìẹ́rù mọ́ yín lọ́wọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Fact ni mo ń sọ fún yín, Yorùbá ni mo ń sọ, mi ò gbọ́ French. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ French dáadáa, tẹ́ ẹ gbọ́ Yorùbá, ẹ sọ fún wọn ní Benin Republic pé this is what we said. Èmi nìkan kọ́ mò ń sọ̀rọ̀, gbogbo àwa Yorùbá là ń sọ, gbogbo àwa ọ̀dọ́ concerned ọmọ Yorùbá tó jọ̀dọ̀ tó nírètí fọ́jọ́ ọ̀la, àwa là ń sọ̀rọ̀. Tí kankan bá ṣe Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, Benin Republic, you are doomed. Tíyín ta, tíyín bàjẹ́. Ẹ̀yin wá ń pinnu, ẹ gbowó MKO Abíọ́lá, ẹ pín. Ẹ̀yin kan lẹ gbowó bàbá wa Bọ́lá Ìgè, bàbá tó rí ọ̀la, tó yẹ kó síwájú wa nínú ìjàngbara yìí, bàbá tó promise pé òun máa mú ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú, nítorí pé ó sọ pé Yorùbá máa jáde lára Nàìjíríà. Ẹ mú bàbá yẹn balẹ̀, ẹ pa, ẹ yanjú ẹ ní láéláé pójú ẹ̀mí yín kọ́. Sunday Igboho tún ti dìde, ó tún sọ̀rọ̀ ẹ̀ sìn, ẹ̀ ń lépa ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń lépa Sunday Igboho lẹ tún sọ pé fẹ́ pa bàbá Akíntóyè. Tí kankan bá ṣe Sunday Igboho tàbí bàbá, Consider pé in táwa sọ pé ká ṣe peaceful tẹ́lẹ̀, ẹ consider yìí pé kò sọ̀rọ̀ peaceful nínú ẹ̀ mọ́. Ẹni tó bá sọ yìí pé ká bá òun rìnrìn peaceful, àá bá rìnrìn peaceful. Ẹni tó bá ní kò sí peaceful, pé ká fi ọmọlúwàbí tì sẹ́gbẹ́ kan, agbọ́mọlúwàbí pàtì for now, kò tẹ̀sí ní tó jẹ́ ọmọlúwàbí mọ́. Ẹ̀yin kan máa wá gbà sí i pé yes, kíjìpá ìṣàwọ̀ dídákẹ́ wa kì í ṣe gbójo. À ń gbìyànjú àti fi àṣà original, àṣà àti ìṣe wa la ń gbìyànjú àti fi hàn. Gbogbo èyí tẹ́ ń wò mí, reality ni mò ń sọ fún yín báyìí o. Ẹ mọ Ọmọlúkà o, wọ́n ti pinnu, wọ́n ti conclude pé ọmọ Adéyẹmọ kò gbọ́dọ̀ dé January. Gbogbo àwọn tó bá ti dìde lórí ọ̀rọ̀ Yorùbá pé Yorùbá sẹ́ẹ̀, gbogbo wọn náà máa mú balẹ̀, wọ́n á pa wọ́n dànù. Mo ti sọ̀rọ̀ fún yín, ẹ̀ gbọ́. Mo lẹ́ni tá a bá lè mú, a fi lé ọwọ́ Ọlọ́run Ọba. Ẹ tẹ̀ lọ́rọ̀ mi kò ó dàbẹ́ ni pé mo kàn ń sọ̀rọ̀ ni. Èmi ń sọ reality tèmi sí. Kẹ́ni tó gbọ́ kó sọ fún Benin Republic government yìí pé wọ́n ń fi orí ọ̀ka ń họmú sí kankan tí èèrà bá rin Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, tí èèrà bá rìn, Benin Republic, you are in problem, you are doomed. Mind you, àwa wá ń sọ eléyìí ni a fún yín ní ultimatum ni. Tí ẹ bá ti fi Sunday Ìgbòho sílẹ̀ before 31st of December, before the end of 2021, tí ẹ bá fi lẹ̀, tí ó bá fi máa di January 1st, ẹ máa gbúròó. Ìgbà ẹlẹ́ máa mọ̀ bóyá Ọmọlúkà fọ́nu ni tàbí mi ò fọ́nu. Ẹ máa gbúròó, ẹ̀ dẹ̀ rí ọwọ́ wa. Benin Republic, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ French, ẹ bá mi túmọ̀ ẹ̀ kẹ́ ẹ jẹ́ kán gbọ́ níbẹ̀. Ẹ fẹ́ pa Sunday Igboho, ẹ fẹ́ pa bàbá Akíntóyè, ẹ ti believe pé ṣèbí táwọn méjì yẹn tẹ́ bá ti mú wọn balẹ̀, ó ti parí. Because inspiration làwọn wọ̀nyẹn gan jẹ́ fọ́pọ̀lọpọ̀ millions of Yorùbás. Now you think pé àfi tẹ́ bá mú wọn balẹ̀, bàbá ńlá irọ́ lẹ pa. Tí èèrà bá rin Ìgbòho, ilé ò ní gbà yín, ọ̀nà ò ní gbà yín. Tí èèrà bá rin bàbá Akíntóyè, ilé ò ní gbà yín, ọ̀nà ò ní gbà yín. Ẹ̀yin Benin ti kàgbákò, ẹ ti wọ wàhálà o. Patrice Talon, president of Benin Republic de Benin, o ti forí ọkà ọmú, wàhálà bá ẹ o. Òṣìṣẹ́ jẹ́ o, sì jẹ́ o, o ti jẹ tí ò yẹ kó jẹ rẹ̀ kẹ́ ẹ gbọ́dọ̀ wú. Tó bá dẹ̀ wó máa bẹ́ ni, ikú ló máa fi dá. Tó o bá ti fi Sunday Igboho sílẹ̀ before the end of this year, you are in big trouble. Mi ò ọmọ ìlú yín kankan tá a bá gbúrú ẹ̀ nílẹ̀ Yorùbá bí orí wọn láti ẹ̀ tí máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Tí n bá ti discover bámọ Benin Republic lélẹ̀, ó wọ wàhálà. Any citizen from Benin Republic tí mo bá rí nílẹ̀ Yorùbá, wàhálà bá, ìdààmú bá, ìṣòro bá, ó fẹ́ lọ jẹ́ pè ní. Tí èèrà tó bá ní Sunday ọmọ Adéyẹmọ, ẹ wọ wàhálà, ẹ kàn gbáko, ẹ kan ìdààmú, ẹ kan ìṣòro tẹ́ ẹ̀ ní lè borí láéláé. Wọ́n á fi Benin yẹn, wọ́n á fi pàtàn ni. Tẹ́ bá gbàbọ̀dé, tẹ́ jẹ́ kí èèrà kó ní ọmọ Adéyẹmọ. Àmọ̀rọ́bà mo ń sọ fún yín náà, ẹ fi Sunday ọmọ Adéyẹmọ sílẹ̀ kọ́dún yìí tó parí. Tẹ́ ẹ bá fi sílẹ̀, wà láìtàláì, ẹ máa gbúròó, ẹ gbúròó sáà ni. Ẹlẹ́rílẹ̀-èdè ni yín. Tí ìbá ṣe àwọn olórí burúkú máa ń ṣàǹfààní òyìnbó tó ń sọ pé ẹjọ́ lórí ta ni yín, tó pè yín lórílẹ̀-èdè, ta ni yín? Ṣé ẹ tó Ondo town nìkan ni? Ẹ lè kojú ìlú Ọ̀wọ̀ nìkan ni? Kí n má sọ̀rọ̀ Èkìtì, kí n má sọ̀rọ̀ àwọn Ìkálẹ̀, kí n má sọ̀rọ̀ Ìjẹ̀bú. Ta ni gbogbo yín? Ẹ tó Ìjẹ̀bú ni. Ó mà ṣe o, ó mà ṣe o. Irú yín, ẹ̀yin wá gbogbo tí ẹ̀yin dà láyé yín Benin Republic, oore ọ̀fẹ́ ilẹ̀ Yorùbá lẹ fi dà. Ìṣe pé kò sílẹ̀ Yorùbá, ìṣe pé àṣì ẹ bọ́dà pẹ̀lú yín, ẹ̀yin á tó ẹni tó lè jẹun. Irú yín, ẹ̀yin wá fẹ́ fi ibi sọ́fà wa. Tó ẹni bá sọ ẹni Tí ẹni tó ń ṣoore fún tí ò bá mọ̀ lóore, ó yẹ ká sọ fún un pé aláìmoore ni ẹ́. Ẹni tó bá fi bí san oore, tá a bá ṣèkà fún, kò léèwọ̀. Níbi tí a bá dé yìí, a fẹ́ gbé Ọmọlúwàbí party. Èmi sọ ilé categorically ni. Look at my face, Ọmọlúkà is my name. Ta ni yín tí èèrà, mò ń repeat ẹ̀, tí ó bá rin Sunday Adéníyì ọmọ Adéyẹmọ, ẹ wọ wàhálà, ẹ kàn gbáko, ẹ kàn ìdààmú, ẹ tún nísinmi nílùú yín mọ́. Ẹ lẹ́ follow òfin. Òfin wo lẹ ní nílùú yín? Kò ní dá fún gbogbo yín àtòfin yín. Ẹ̀yin fẹ́ gbàbọ̀dè fún ìran Yorùbá, ẹ ṣòfò dànù ni, ẹ parẹ́ bí ewé mọ́ínmọ́ín ni. Ta ni yín? Ẹ mú ọmọ ọlọ́mọ lẹ́yìn tẹ́yìn ẹ̀yin fúnra. Ọlọ́run ló sọ pé kẹ́yìn fúnra yín sọ̀rọ̀. You have spoken wípé ọmọkùnrin yẹn ẹ̀rẹ́ṣẹ̀ sí lọ́rùn, kò dẹ́ṣẹ̀. Ẹ dẹ̀ detain ẹ for good 5 months, even more than 5 months. Ẹ detain ẹ ìtorí wípé ẹni bàbá ń gbẹ́jọ́ ní Nàìjíríà tó ń command yín. Tẹ́ ẹ̀ bá torílẹ̀-èdè ṣe, ẹ ṣe pa orúkọ yín rẹ́kẹ̀, má jẹ́ orílẹ̀-èdè mọ́. Kò ní yẹ gbogbo yín àti Patrice Talon yín àti mínísítà yín àti chief judge ìlú yín tó jó lórí àwọn adájọ́ ńbẹ̀. Kò ní yẹ gbogbo yín papọ̀. Ẹ ní ṣe rere láyé, ẹ jẹ̀yà látàyé dọ̀run ni. Fún ẹgbẹ́ kan tẹ̀ dílé ọkùnrin yẹn for good 5 months, ẹ ní láyọ̀. Ayọ̀ ọjọ́ alẹ́ yín, ẹ máa sunkún lórí ẹ̀ ni. Kí ló dé? Kí la gbé tà ń jù? Kí la gbé tà ń jù? Kí lọmọ ọlọ́mọ ṣe? Bọ́lá Ìgè sọ̀rọ̀, ó ní ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Gbogbo yín lẹ rí fídíò yẹn wò láìpẹ́ yìí. Ó níbi tó ti lọ wú fídíò yẹn jáde. Ọ̀rọ̀ tí aláyé yẹn sọ, tí bàbá yẹn sọ, òun ni wọ́n mú ọkùnrin yẹn tán palẹ̀ lórí. Wọ́n ní lójú ẹ̀mí wa ló fẹ́ gba Yorùbá kúrò Nàìjíríà, níbi tá a ti ń jẹ, tá a ti ń mu òṣì. Wọ́n mú bàbá yẹn, wọ́n padànù. Sunday Igboho tún ti dìde, ó tún ti sọ the same thing tí bàbá yẹn sọ ń jọ yẹn. Ẹ tún plan ń sìn pé ẹ fẹ́ pa. Mo sọ, ẹ̀yin tẹ́ ń wò mí, plan wọn ni pé kó lóye má di ọjọ́, kó má di ọ̀la, kò gbọ́dọ̀ rí ọdún yìí parí. Mo ń sọ fún yín, reality mo ń sọ. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́. Àwa tán, àwa ń sọ eléyìí ni. Àwa tán dẹ̀ ń target àpọ̀ dáadáa. Ìyẹn la ṣe sọ fún èèyàn ọmọ Yorùbá. Ńgbà bá target gbogbo wa, wọ́n ń bọ̀ lórí ìwọ náà, wọ́n ń bọ̀ lórí ọmọ yín. Ṣé bá sọ fún yín, ẹ̀yin bá wọn pariwo 2023, aṣojú yín, aṣojú wa bọ̀tọ́ wá ṣeé ṣe kó má ṣojú ti yín o, aṣojú tàwa a máa rí ẹ̀yin by 31st of December. Tí ẹ bá fi Sunday Ìgbòho sílẹ̀, wàhálà bá yín, ìdààmú bá yín. Ẹ ti ṣì, ẹ ti kàgbákò, ẹ ti kan àgbákò. Ẹ̀yin Benin, ẹni pé mi ò tẹ́ fèsì Nàìjíríà gọ́ọ̀mẹ̀, mi ò fèsì anybody. Tẹ́ ẹ bá fẹ́ràn ara yín fúnra yín ni kẹ́ ẹ lead Sunday ọmọ Adéyẹmọ kúrò ní orílẹ̀-èdè yín yẹn, kẹ́ ẹ sanwó ticket ẹ̀ kó fi jáde. Tí èèrà bá rìn, tí kankan bá ṣe, wàhálà bá yín, wàhálà mo ó jì, wàhálà bá yín, ìdààmú bá yín. Ìgbà yẹn lẹ máa mọ̀ yín pé àṣé lóòótọ́ ewúrẹ́ a máa bú ni jẹ, àṣé lóòótọ́ àgùntàn a máa gé ni jẹ. Ẹ jẹ́ kí èèrà rìn. Ẹ tí ẹ gbọ́dọ̀ jẹ́ kí èèrà rìn ní èèrà ò ní rìn. Ta ni yín gan-an? Ẹ̀yin ìránṣẹ́ Sátánì, aláìní òye lórí, aláìbẹ̀rù Ọlọ́run gbogbo wọ̀nyí. Ẹ sọ lẹ́nu yín pọ́mọkùnrin ẹ rẹ́ṣẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n olórí yín tó wà Nàìjíríà ẹ̀ torílẹ̀-èdè ṣe, a whole country tẹ́ tún gbàṣẹ lọ́dọ̀ ẹnìkan ní Nàìjíríà tó sọ fún yín pé láyé ẹ̀ gbọ́dọ̀ fílẹ̀, ẹ̀yin náà dẹ̀ ń tẹ̀lé ẹ̀ máa torílẹ̀-èdè ṣe. You are not capable of being a nation. Why do you force yourself to be a nation? Kò ní dáa fún yín. Patrice Talon, to hell with you. Ẹ wá pẹ̀lẹ́ ẹ̀yin àgbààgbà Yorùbá, ṣé ẹ ti wá gbọ́rọ̀ ẹnu mi? Mò ń tẹnumọ́ ní gbogbo ìgbà, èyí tó ṣojú mi tó ṣe mú mi gangan, ó ń bọ̀ wá ṣe mú tiyín náà gangan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ sí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ké síta, Ẹ ní láyọ̀ lọ́jọ́ alẹ́. Ìtú tó wù yín, ẹ wá fọmọlúkà pa. Mo ti sọ eléyìí náà rọrọ̀ mọ́. Àfiwọ́ tó bá jẹ́ pé o gbé ìgbésẹ̀ àbá àmọ́mọ́, tó o bá ń gbé ìgbésẹ̀ lábẹ́ pé àfi tí Ìgbòho bá jáde níbi tó wà yẹn, tó o gbé táwa ò tiẹ̀ mọ̀, ìwọ gán mọ̀ pé ó di dandan, ọ̀la ẹ gbọ́dọ̀ dáa, o gbọ́dọ̀ láyọ̀ lọ́jọ́ alẹ́. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ wípé àti ní kọ̀rọ̀ àti ní gbangba ló ń sọ wípé kì í ṣojú ẹ̀mí ẹni Ìgbòho máa bọ́, ló ń sọ wípé Ìgbòho ti lágídí jù, ló ń sọ wípé Ìgbòho ó ti sọ̀rọ̀ jù, ló ń sọ wípé tó bá lè kú síbi tó wà yẹn, kó kú síbẹ̀, wàláì tàlá, ò ní láyọ̀ lọ́jọ́ alẹ́. I am saying this, Benin Republic, your country will turn to dust. I mean it. Dust. Ta ni yín? Èmi ò bẹ̀rù anybody. Mi ò bẹ̀rù ayáláyà lákùbà bálá yín. Kò ní dá fún Patrice Talon tó pera ẹ̀ ní president tí ò tó president yìí ṣe. Is you are equivalent to a local government chairman in Nigeria here, even in Ondo State, ní ìlú mi l'Ondo State, ó dàbí local government chairman ni. Torí tó bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè ni ẹ́, o ò ní wà kó má lè dáṣẹ pa fúnra rẹ̀. Débi tí wàá ti sọ pé orílẹ̀-èdè kan ló ti fẹ́ lọ máa gbàṣẹ, o ò ní ṣeré. Ẹ pín ètò yìí, ẹ pín ètò yìí, ẹ jẹ́ kó lọ. Àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì. Mo ti sọ èyí ná, arọ̀ rọ̀ mọ́ gbogbo eléyìí tí mo sọ, arọ̀ rọ̀ mọ́. Ọmọdé yẹn mọ nǹkan kan ò ní sí ẹ níbà ní kó kú, òun ní kó kú, kó máa nìṣó díẹ̀. Àyíká ayé ni wọ́n máa bá wọn jẹ, ò ní bá wọn yí àyíká ọ̀run. Ìsìnkú ọ̀run, ẹ pẹ̀yìndà. Ẹni bá ní kó kú ní kú kó pa, ẹni bá ní kó rùn ní kárùn kó gbédè. Ikú kan ò ní ẹ pa, àrùn kan ò ní ẹ sọ lọ́jọ́. Sunday ọmọ Adéyẹmọ, 20 ọdún èní, gbọ̀ngbọ̀n òkè òkè gbọ̀ngbọ̀n. 30 ọdún èní, gbọ̀ngbọ̀n òkè òkè gbọ̀ngbọ̀n. 200 ọdún èní, gbọ̀ngbọ̀n òkè òkè gbọ̀ngbọ̀n. Mo sọ eléyìí náà, mo sọ àrọ̀rọ̀ mọ́. Ẹni bá ro kú èmi Ọmọlúkà, ikú kó máa wọlé tọ̀ irú ẹ̀dá bẹ́ẹ̀ lọ, kó wọnú ilé bàbá ẹ̀, kó wọnú ilé ìyá ẹ̀, kó wọnú ilé òun fúnra rẹ̀, kó pa ọmọ ẹ̀, kó pa ìyàwó ẹ̀, kó pa ẹ̀gbọ́n ẹ̀, kó pa àbúrò ẹ̀, kí wọ́n ṣẹ̀ sí kó tó kú dànù. Ẹni bá ń pinnu lọ́kàn ẹ̀ pé àfi tóun bá mú mi, kóun yanjú mi, kóun pa mí dànù, Ọlọ́run ló fẹ́ wá kojú. Tó o bá ti lè rí Ọlọ́run mú, á jẹ́ pé o fẹ́ rí mi mú. Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, irinṣẹ́ Ọlọ́run ni mo jẹ́, ẹ̀yin ojú Ọlọ́run ni mo jẹ́. Ó ò lè ṣe nǹkan kan lórí mi. Tó o bá gbìyànjú ẹ̀, wàá ṣẹ̀sín tìrantìran ni, wọ́n á gbàgbé ẹ pátápátá. Àdàbí tí o bá sí Ọlọ́run. Tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run, ronú gbìyànjú ẹ̀, kàn try ẹ̀, wàá wá mọ̀ pé lótìtọ́ àṣọ Ọlọ́run wà. O ò tí mọ̀ sí i torí pé o sì ń rí oúnjẹ ń jẹ, o sì ń rí omi mu, òun rówó gun private jet, òun rówó ṣe tó wù ẹ́, òun ló ṣe mọ̀ bóyá Ọlọ́run wà. Wàá wá mọ̀, try mi, wàá mọ̀ bóyá mo lọ́lọ́run, wàá mọ̀ bóyá mo ní ẹlẹ́dàá. Ogun ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni Olódùmarè ọba ló ní ọjọ́ gbogbo. Wàá mọ̀ nígbà náà, kò ní yẹ gbogbo yín pátápátá, ẹ ṣòfò dànù ni. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ dìde kẹ́ tètè protest against this. Àwa gan àníjòkó wòran Ìgbòho. Nothing must happen to Sunday Ìgbòho. Wọ́n fẹ́ poison ẹ̀. Tí anything bá ṣe Ìgbòho, ẹ̀yin Bẹ̀nẹ̀, ẹ wọ wàhálà, ẹ wọ ìdààmú, ẹ kàn gbáko, ẹ kàn gbáko, ẹ kó wàhálà. Mo dánu dúró bẹ́ẹ̀. Èyí tí mo sọ yìí o, arọ̀rọ̀ mọ́ bó ṣe máa rí nìyẹn. Ẹni bá wù kó gbọ́, ẹni bá wù kó má gbọ́. Mo ti sọ tèmi náà. Gbogbo ẹ̀yin media presenter tó kù, ẹ jáde kẹ́ lọ sọ tẹnu ní o. Wọ́n ti fẹ́ poison Sunday ọmọ Adéyẹmọ. Wọn ò gbọ́dọ̀ rí ṣe, kò gbọ́dọ̀ ṣeé ṣe, kò gbọ́dọ̀ ṣeé ṣe, kò gbọ́dọ̀ ṣeé ṣe. Ẹ pín, ẹ jẹ́ kí information yẹn lọ, ẹ sí, ẹ jẹ́ kí gbogbo ayé ẹ kọ́ jáde. Sunday Igboho must not be poisoned, must not be killed. Ẹ kọ either ní Facebook, ní WhatsApp, ní Twitter, ní anywhere tẹ́ bá ti lè kọ, ẹ hashtag ẹ, kẹ́ kọ jáde, kẹ́ jẹ́ kó máa lọ right now. Sunday Igboho must not be killed. Sunday Igboho must not die. Ẹ máa kọ́ bẹ́ẹ̀ yẹn, kẹ́ máa post yẹn. They are planning to poison him from reliable source. Mo ti sọ eléyìí o, arọ̀rọ̀ mọ́ o. Ẹ pín o, ẹ ṣí ẹ. Mò ń lọ nìyẹn.
Òdìgbà tí bá fi gbogbo ẹnu sọ̀rọ̀, mo ti sọ ilé iná àrọ̀rọ̀ mọ́. Ó dàbọ̀.